وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala, ọba tí ó tún sọ ìpàdé mi àti gbogbo wa, tó sọ wá di alẹ́ tèní. Àwọn àfáà wa náà ní ojú ni wọ́n ń ṣe àìmọ̀ fún olóko, Sheikh Bashir bun Mustapha bun Abdulgani Abu Fatima Ọ̀fẹ́àrán àfisọ̀wùlọ́ wọ̀rọ̀ á. Àwọn náà ni a tún gbé wá sí orí ètò ní àṣálẹ́ tòní, láti máa tẹ̀síwájú níbi tí a ti dúró ní ìjẹ́ ìjọ, tí ń ṣe tí tọ́pìkì náà dá lórí àṣehù ní tá à ń pè ní idán. Idán yìí ó ní ìrànràn tí ọ̀pọ̀lọpọ̀ ń tá a mọ̀ sí lóde tòní. Nínú àwọn nǹkan tí wọ́n mọ̀ sí idán náà ni pé bóyá ẹni tí bá ń gbé abẹ́rẹ́ mì, tí ń fi bíléèdì àbí tí ń fi ọ̀bẹ yára rẹ̀, àbí tó mú sọ́sàlúpà idá tó yí kinní kan padà, lọ́pọ̀lọpọ̀ mọ̀ sí idán. Àmọ́ nínú àwọn agbọ́nrin ibi nínú sharia Islam, ní òfin Allah subhanahu wa ta'ala tó ṣẹ̀dá wa àti sunna Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, a máa tẹ̀síwájú ní alẹ́ tòní. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó ṣe ní tí ó ṣe àǹfààní fún gbogbo àwùjọ ní àpapọ̀.
Alhamdulillah, wassalatu wassalam ala rasulillah, amma ba'd. A dúpẹ́ fún ọba àlekè Allah subhanahu wa ta'ala.
Alhamdulillah.
A sì tún tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam,
àtàwọn aráalé rẹ̀, àtàwọn bá tún tẹ̀lé orípa rẹ̀ títí tí ó fi di ọjọ́ ẹ̀san. Ọba àlekè Allah subhanahu wa ta'ala kó ṣàánú wa.
Àmín.
Àwọn tá a bá ṣe nínú ìjọsìn, kọ́lọ́run kó gbà lọ́wọ́ wa níjọsìn. Torí pé gbogbo ìjọsìn tọ́mọ èèyàn bá ṣe, tí ò bá ti sí ní tá ń pè ní àtàwhíd, ìmọ̀ Ọlọ́run lọ́kan ṣoṣo, ìgbàpọ́ ọlọ́ọ̀ba òun ní ń tọ́jú ẹ̀dá, ìgbà pé ọlọ́ọ̀ba òun ní ń pèsè fẹ́dà, ìgbà pé ọlọ́ọ̀ba òun ní ń fẹ̀dá lálàáfíà, ìgbà pé ọlọ́ọ̀ba ní ń fi àìsàn kànyàn, ìsìgbà pé ọlọ́ọ̀ba nìkan là á fún níjọsìn láì ní fẹ́ lómi, ìsìgbà pé ọlọ́ọ̀ba subhanahu wa ta'ala ó kọ tó bá pera rẹ̀ láàpè, ó kì tó bá sì sọra rẹ̀ làásọ. A ní pilẹ̀ láti pé ká máa hun jọ àwọn òkè kan, ọba he, ọba he, ọba he he, a lè bá la fil kitab wala fi sunnah wala inda salaf salih. A lè bá ká mọ̀ pé ọlọ́ọ̀bá bẹ́ẹ̀ kan ròyìn ẹ̀ bẹ́ẹ̀, torí pé gbogbo ọkọ̀ ọlọ́ọ̀bá pátá àbókì rẹ̀ àbí ròyìn tá fọlọ́ọ̀bá, a gbọ́dọ̀ wá kọjá ọ̀nà méjì: ìmọ̀ ká wá sínú alukur'an alkarim, àbí ká wá sínú sunna Ànábì Muhammad
sallallahu alayhi wa sallam.
Làwọn àfẹ́yìn ní usul, àwọn onímọ̀ àwọn máa sọ fún wa pé al-ibada, in tá ń pè ní ìjọsìn níjọsìn, mabniyatun, àmọ́ ní tá a fẹ́ pé ìjọsìn ní kínní wọ́n mọ̀ ni, àmọ́ lórí kí wọ́n mọ̀ lé lórí, wọ́n mọ̀ lórí ń pa wípé ala tawhid, ìsọlọ́dọ̀ kan ṣoṣo. Al-ibadat mabniyatu ala tawhid, wọ́n mọ̀ lórí tawhid ni. Wọ́n ní fa kullu ibadati, gbogbo ìjọsìn tọ́mọ èèyàn bá ṣe, mo kírun, mo gbàwẹ̀, mo ṣe hajj, mo yọ zaka, mo ń ṣe ara sí bàbá mi, ìyá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, ìyàwó mi ni, ọmọ mi ni, aládùúgbò ni, gbogbo yẹn mo ṣe ara sí, tá a fi ńlá níyàn pé a fi ń súnmọ́dọ̀ ọlọ́ọ̀bá pé fa kullu ibadatin laysa fiha at-tawhid, tí o bá ti sí tawhid mbẹ, laysat al-ibada, kì í ṣe ìjọsìn, kì í ṣe ìjọsìn. Àmọ́ àwa sọ fún wa nípa yí pé gbogbo ìjọsìn tá a bá ṣe, tí o bá ti sí pé asọ́lọ́ ọlọ́ọ̀bá di ọ̀kan ṣoṣo ń bẹ̀, kì í ṣe ìjọsìn. Wọn ò ní gbà lọ́wọ́ níjọ́ àlìkíyàmá, ọlọ́ọ̀bá ò ní gbà. Èyí ṣe pé ẹ̀jẹ̀ àfilẹ̀ ìdí ọ̀rọ̀ ọlọ́ọ̀bá. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, iṣẹ́ kí ló wá ṣe ń gbà ní tábà ti ń sọ bá ní àlàyé kí ló wá ṣe fún àná tábà ti ń lè sọ bá ní pé wọ́n dìgbà bá dọ̀run ná rárá.
Ajẹ́pá àgbàpá nínú ẹbí òjíṣẹ́ ọlọ́ba
Sallallahu alayhi wa sallam.
Tó yẹ ṣàlàyé gbogbo àwọn nǹkan wọ̀nyí fún wa. Láfi á sọ pé ọ̀nà tí a tún gbà tá a fi ń di nǹkan míì lásìkò tá a wà yìí, ọ̀nà ìwòsàn náà jẹ́ kan bẹ́ẹ̀. Ọ̀nà ìwòsàn yìí wà ní ọ̀nà ẹbọ. Ọ̀nà ẹbọ ó pọ̀ gidi gan. Ọ̀nà tá à ń pè ní bídíà àdádálẹ̀ òun náà pọ̀. Ọ̀nà ẹ̀ṣẹ̀ òun náà pọ̀ gidi gan. Tí yẹ pọ́wọ́ tá a sì ti bá ọwọ́ ẹni tá a jọ ń pera ní mùsùlùmí láti bá. Bẹ́ẹ̀ lápò mọ́sálà ní ìṣàpèjúwe, ńjọ́ kẹrin kan ó bímọ, àáfàá ni. Ìgbà tó bímọ, ìyàwó rẹ̀ tí wọ́n máa ń pè ní pé àwọn ọmọ ká, ó wá dààmú ìyàwó. Nígbà táfa òde, àfọ̀ rẹ̀ wá wá wá, ìgbà táfa ò sọ, àáfàá ní ẹ lọ wá nǹkan ń pè ní àwọn bí ògógóró ọtí nǹkan kan. Pé tó bá ti mú àwọn ọmọ kan dára wọn mọ́. Nígbà tẹni tí èsà àfáà dé, òun èsà àfáà, òun wá ní ẹ lọ wá báyìí, ní wọ́n ń dáko egbògi fún wa.
Allahu Akbar.
Nígbà wọn sọ pé àáfàá ń dáko ọtí, ẹni tí èsà àfáà wọn ń dáko tó jẹ́
egbògi tó jẹ́ láàlí.
Ló fi jẹ́ pé lónìí náà ọ̀pọ̀lọpọ̀ tá a bá níbi ìdí pé tá à ń pè ní pé ẹbọ, kúfúrú, ṣíríkù, àwọn tó ń jẹ́ àáfàá náà ni. Àwọn àáfàá ìbá ṣe wọ́n ń saburú yìí tó ń ṣe tí ò da yìí tó, látùmọ̀ ara wọn míì tó ń pera wọn ní pé àwọn ń ṣe súnà Ànábì Muhammad sallallahu alaihi wasallam, àwọn ń tẹ̀lé lánàá Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Àwọn àtàwọn yìí làwọn jọ máa jókòó, làwọn jọ máa sọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn àtàwọn yìí làwọn jọ máa jókòó, làwọn jọ máa yanjú tẹ́sìn tó ní ṣe pẹ̀lú nǹkan ẹ̀sìn. Gbogbo èyí ọ̀nà àánú ní ọ̀nà sínú ni. Ànábì Muhammad sallallahu alaihi wasallam kò dá gbogbo orú nǹkan báyìí papọ̀. Àwọn sàábì ànábì wọn ò dá papọ̀. Láfi sọ pé àwọn tí máa ń darú yìí papọ̀, ìmọ̀ kó jẹ́ pẹ́sìn dàrú mọ́ wọn lọ́wọ́, àbífẹ́ ẹnu ti borí wọn, àbí èṣù ti gbàjọba kúrò lọ́wọ́ wọn.
Ìran mẹ́ta ni wọ́n wà.
Nǹkan ó gbọ́dọ̀ ṣe kánú rẹ̀. Torí pé ọ̀nà bàjẹ́, bó lẹ́sìn tó máa kó àwọn tán sí bàjẹ́, ẹjọ́ ń jókòó sọ̀rọ̀ ẹ̀sìn. Kò sí ibi ẹ ti ń ṣe bẹ́ẹ̀, kò sáfàrí rẹ̀ kankan tí ń ṣe bẹ́ẹ̀. Ló jẹ́ pé àwọn tó máa ń wà bàjẹ́ yìí, àwa tá a fẹ́ pa àwọn èèyàn kù pé ẹ má dọ́dọ̀ àwọn ń bàjẹ́ yìí, ẹ má rìn súnmọ́dọ̀ àwọn ń bàjẹ́ yìí, ẹ má débi pé ẹ jọ mọ́ ní gbólóhùn aṣọ, àwa gànà tún lọ jókòó tì wọ́n. Torí gbogbo àti wọ́n ń ṣe àwọn ọdún tá a fẹ́ sọ̀rọ̀ báyìí, ọ̀nà burúkú ni tí ò dá pàpà, ọ̀nà ranù tí ò dá pàpà ni. Torí ẹni tí ń ṣe nǹkan yìí náà ni ó padà máa yẹlẹ̀ wò tá a sọ fúnra wa nìyẹn. Inú dánlò náà wà ká máa yẹlẹ̀ wò.
Ká yẹlẹ̀ wò, idán ni.
Idán náà ni. Gbogbo ìran tó pín sí inú rẹ̀ náà ni. Àmọ́ kí là ń pè ní idán gangan? Idán pọ̀ lóríṣiríṣi. Nínú àwọn ìtumọ̀ tán fún tá ń pè ní sẹ́ẹ̀rù ní èdè Lárúbáwá ó pọ̀. Àmì ẹ̀dá ètè lọ́bẹ̀ èyí tá a lọ ń bẹ̀ nípa wípé yín tí ń jẹ́ pé tàrífù sẹ́ẹ̀rù istilahan. As-sihru gangan tí ń jẹ́ bẹ́ẹ̀, òun ibaratun àní uqadin wa ruqqa. Ó ní ìwòye sí àwọn ìtakókó nǹkan táwọn èèyàn máa ń takókó. Wọ́n máa ń di àwọn nǹkan oríṣiríṣi nílẹ̀ Yorùbá ń bì. Ìmọ̀ kan sa tí wọ́n sà, kán mú ère méjì kan papọ̀, kan dojú àbí kan dẹ́yìn kọ́ra wọn láti kan fi tú tọkọ-tìyàwó ká, àbí kan fi so papọ̀ àwọn tí wọn ò nífẹ̀ẹ́ àwọn ó sì di pé nífẹ̀ẹ́ àwọn túláàsì.
Fìrákù àti mùíbà.
Gbogbo ẹ̀ràn fi ń ṣe. Ó kọ̀dé tí wọ́n ta kókó nǹkan. Ìmíì wọ́n lọ kàn mọ́ bí igi. Ìmíì wọ́n dì í kọ́kọ́rọ́ wọ́n á jù sódò. Ìmíì wọ́n á rì mọ́lẹ̀. Lọ́nà oríṣiríṣi tẹ́ pọ́n mọ́ gbà fi ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí.
Wọ́n ní kátàlé àwọn bàbá àwọn.
Bẹ́ẹ̀ ni, wàrókọ̀. Àwọn àfáà ní wọ́n tún máa ń lo ọ̀nà míì tá à ń pè ní sẹ́hìrù. Inú dánlé yín wà nínú rẹ̀ kúmọ́ tó ń rúkọ̀. Inú rúkọ̀ yìí ní ìsìn àámú túmọ̀ tó pọ̀ ńbẹ̀. Ìmọ̀ kó jẹ́ pé èèyàn ń pọ̀fọ̀. Ọ̀nà kan nù ńbẹ̀ pé èèyàn ń pọ̀fọ̀. Torí pé ìpọ̀fọ̀ ńbẹ̀ ni ọmọ júbà fún ẹ̀dá bí ẹgbẹ́ rẹ̀.
Ẹ̀dá ẹgbẹ́ rẹ̀.
Ẹ̀dá bí ẹgbẹ́ rẹ̀ tẹ́ pọ́lọ́ máa ló dá gbogbo nǹkan wọ̀nyí náà. Ó lè jẹ́ omi lèèyàn ń kì tí ń gbé ìwọ ọlọ́ọ̀ba fún.
Ẹ̀dá Ọlọ́run ni.
Ẹ̀dá ọlọ́ọ̀ba ni. Ó lè jẹ́ igi lèèyàn ń kì tí ń gbé ìwọ ọlọ́ọ̀ba fún.
Ẹ̀dá Ọlọ́run ni.
Ó lè jẹ́ odò ní ń kì tí ń gbé ìwọ ọlọ́ọ̀ba fún.
Ẹ̀dá Ọlọ́run ni.
Ó wá lè jẹ́ èèyàn bíi tiẹ̀ báyìí náà ní ń kì náà tí ń gbé ìwọ ọlọ́ọ̀ba fún.
Ẹ̀dá Ọlọ́run lòun náà.
Ló fi jẹ́ pé ń bi ọ̀fọ̀ náà a máa rí àwọn nǹkan wọ̀nyí náà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ níbi agbègbè tọ̀dọ̀ àwọn ẹnikẹ́wù náà, wọ́n làwọn ń ka kútúbà. Nínú kútúbà tó ń kà yìí, wọ́n mọ̀ kí ṣéèkù kan mìíràn ṣùyúkh Inú àwọn ṣùyúkù kan, àfáà kan náà, àwọn àfáà wọn máa kì, wọ́n sì máa gbé ìwọ ọlọ́ba fún. Gbogbo ìwọ ọlọ́ba wọ́n sì máa gbé fún.
Allahu Akbar.
Èyí náà inú ìran rúkọ̀ táwọn wí náà ní tí ń jẹ́ sẹ́rù náà, inú ìran adán lòun náà, torí pé ìwọ ọlọ́ba náà gbé fẹ́dá kan ní ẹ̀dá ọlọ́ba. Làáfàá fi wá ní wàrókọ̀ àti rókọ̀ ayé kẹ̀rọ àtìn náà làwọn nǹkan tí wọ́n ń kà jáde, kálukú ń dánwò. Àwọn kẹ̀rọ àti táwáwì ni níbẹ̀ náà ti máa ń pe nǹkan oríṣiríṣi. A lè máa fi pè é tó yẹ pé wọ́n fi máa ṣàṣìyàn ní nǹkan pè jáde ńbẹ̀. Ẹlòmíì yóò di pé bóyá ń tajà kò rọ́jà tà mọ́. Ẹlòmíì ó lè jẹ́ pé ọmọ bíbí. Ẹlòmíì ó lè jẹ́ pé ilé ọkọ kò ní ríbi dúró ńbẹ̀. Ẹlòmíì òun àti ìyá rẹ̀ ọ̀tá ni wọ́n, jẹ́ pé àwọn míì ń ṣe. Ọ̀nà gbogbo àwọn kẹ́ni pọ̀ bẹ́ẹ̀ jẹ́ pé wọ́n máa ń ṣe. Ọ̀tọ̀láàsì àbí àwọn tí ẹ pé wọ́n ń ṣe àwọn tọ̀lásìmù, àwọn oríṣiríṣi àwọn áàtì mi nǹkan kan oríṣiríṣi. Gbogbo orú ẹ pátá ọ̀nà burúkú ni, kò dáa. Wọ́n wà náà tún fẹ́ ṣèwòsàn, ó tún wá fi ọ̀nà nǹkan wọ̀nyí ṣèwòsàn, kò dáa. Sẹ̀ǹpá sọ wípé àwọn wàrókọ̀ Rúkọ̀ yẹn ní ìsàn wá fẹ́ ṣèwòsàn, kì í ṣe ní tẹ́pá sọ pé bóyá ọ̀yá ọ̀fọ̀ báyìí lọ tẹ̀ sí.
Rúkọ̀.
Ọ̀yá ó tún wà báyìí, ó tún bá Ọwọ́ àpè gbólóhùn láà.
Ọwọ́ àpè gbólóhùn rẹ̀.
Ẹ má dé abàdà wò. Ewé àtegbò kọ́ ni haram, èso kọ́ ni haram, ẹranko tá a bá lè jẹ kọ́ ni haram tó bá lọ́nà ṣẹ̀ríà. Àmọ́ tó bá jẹ́ pé àti ń pe nǹkan míì sí, jẹ́ pé ìwọ ọlọ́ọ̀ba là ń fún ẹ̀dá nì, ó ti dàbúrú.
Tá a ti ní àdìọ́kàn pé ewé àtegbò wọ̀nyí bó ṣe já láàlí yìí, àwọn náà tún lágbára kan tán lè ṣe nídẹ̀yìn Ọlọ́run nínú tọ́lọ́run máa ń ṣe níṣẹ́ lóun nìkan tí ò fẹ́ dá láti ṣe.
Ló fi jẹ́ pé àfi ká ṣọ́ra níbi àwọn ọ̀nà wọ̀nyí, wọ́n lè pààánú tó kó sí ọ̀nà tá ń pè ní idán. Tábà tí wọ́n lè pa ń ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀, tábà wá padà sí ìkíà ọ̀dọ̀ aláàfáà gan, ọ̀nà tẹ́pà fi ń kóṣẹ́ bọ̀ tá à ń lè ní sẹ́hìrù ó pọ̀ gidi gan níbi pa aláàfẹ́ ṣètọ́jú àbá aláàfẹ́ ṣe nǹkan. Torí àwọn àfáà lóde wọn máa ń lò òde lásán torí pé kán lè bá àrówó gbà lóde, wọ́n lọ mọ iye àwọn adán tí ó dì sára. Àwa lọmọ kọ́mọ pọ̀ ń gbòòrò, àwọn ìhànà ń pọ̀ ń gbòòrò. Àwọn àfáà tán láwọn sọmọ lóko àkọ́kọ́ bẹ́ẹ̀ sì sọmọ lóko só wà ní ẹ̀sìn náà ni. Ìjọ méje tẹ̀ ń jókòó, ǹjọ́ ànábì jókòó rú ẹ rí?
Ìjọ mẹ́jọ náà làwọn ń jókòó.
Ìjọ mẹ́jọ ni tọ́.
Wọ́n ti gbé kúrò ní ti ànábì, wọn fi kan kún.
Ànábì ò jókòó rẹ̀. Ànábì ò jókòó rẹ̀. Ẹ̀yin gan wà nù tẹ̀ ń ba ayé jẹ́ tẹ̀ ń kó máa ma. Torí pé ẹlòmíì torí pé bá àrówó gbà ń jọ kó máa nì. Àwọn ló mọ iye àfọ̀ṣẹ àbí gbẹ̀tugbẹ̀tu tí ó dìjà ní tinú fìlà, tinú ṣòkòtò, èyí tí ó dè mára, èyí tí ó fi para,
èyí tí ó wẹ̀
lórí ọmọ kan yìí náà sì ni.
Níṣẹ́ lónìí níṣẹ́ kan kòkó ata ó kùn.
Ẹ wà ní àbí wọn ò sì kó wọn mọ́ yín ní àwọn adànà jẹ́ pé mọ̀ mú kó mu káàkiri. Èmi obìnrin mi ó ti di ajá tán, ó ti dá díẹ̀. Bí yìí gùn, bí tọ́ ń gùn, wọ́n ń sọ̀kalẹ̀, wọ́n ń lọ wọn ni. Kò mọ́ sí nǹkan kan.
Àfáà ti gbé dánwò gbálùjànú wọ̀ kó tó wá bí kó mọ́.
Kò gbọ́ ẹni tí ẹ pé kò sì sí nínú ẹ̀sìn tẹ́lẹ̀ dá àmàlà.
Allahu Akbar.
Tán bá ṣe àdébí ọ̀nà ìwòsàn, èyí ló wá burú jù yẹn. Èyí ló burú jù yẹn yẹn. Débi wípé ẹbí mú kí sọ̀kan wá fún. Bàbá kan bẹ lẹ́yìn tí gbogbo àná máa nígbà pé bàbá alájọ. Bàbá yìí nígbà tán fi ń gbàjọ. Ẹ ti mọ ẹni tí ń wí àbí?
Ee o, à ń gbọ́ yín.
Ìgbà tán fi ń gbàjọ. Àwọn ní ológun kan wá ń bẹ nílẹ̀ yìí. Àwọn ní àwọn ò fẹ́ gbàjọ lọ́wọ́ rẹ̀ torí pé oògùn ti ń ṣe. Ẹ lọ bá wọn sọ fún wọn pé ní tí ò fẹ́ di wá mọ́ torí pé ọ̀nà ibi tẹ́ ẹ̀ ti ń gbà rówó yìí.
Àwọn idán tẹ̀ ń ṣe yìí, ẹbọ tẹ̀ ń ṣe yìí.
Ẹ̀gbọ́n tí bàbá yìí sọ fún wa ni ìgbà náà bàbá yìí, bàbá wa ni ọ̀rẹ́ mi ọkàn wò bá náà ni. Àwọn aláàfáà ti ń gan ń táwé dán wọn dán wò jà wà lọ.
N táwa ò lè ṣe tá à ń bẹ̀rù láti ṣe, àwọn ń ṣe é.
Wọ́n máa ń ṣe.
Allahu Akbar.
Ológun ní sọ báwọn. Kódà kìí ṣe pé ológun kékeré, olóyè nínú ológun. Ó wá ní kìí ṣe gbogbo nǹkan gan làwọn náà fi ń ṣe nǹkan. Ológun ní sọ báwọn. Ẹ̀yìn nígbà tí ó máa pèjú wa fún ẹni, ọ̀nà mẹ́nìkan wà ní fámìlì wọn. Wọ́n ní kò lákòjọ. Wọ́n bá pọ́dọ̀ aláàfáà yín kí wọ́n ṣe kò lákòjọ. Yóò ṣe báyìí, yóò ṣe gbá, yóò ṣàwò. Ọmọ ara kò lákòjọ, ẹ̀yin fámìlì ẹ̀ máa lọ, ìwọ nìkan dá wá padà. Ìgbó wá padà dé, àwọn wa ní ọ̀dà. Bàbá wa ní wọ́n sọ fún wa pé èló ló ń gbà lóṣù, ó lè bá ló ń gbà lóṣù. Bó lọ sí ń ná. Bàbá yìí náà sì mọ̀, àwọn ológun náà sì mọ̀ wí, wọ́n bá jọ gbé gègé. Ìgbà wọn jọ wọn, iná kọjá iye tí ń gbà lóṣù lọ ni. Wọ́n wá sọ fún bàbá alájọ wọn pé ṣé wọ́n wá ṣe nǹkan fún ni. Iná kọjá iye tí ń gbà lóṣù ló lákòjọ.
Ẹnu rẹ̀ fẹ̀ ju tí ń wọlé fún un.
Ló fi jẹ́ wípé Ọ̀nà yìí àfọ̀nà kan, ọ̀nà kan tó yẹ pé a gbọ́dọ̀ mọ̀ dáadáa ni, tá a gbọ́dọ̀ yà sí. Àlákólí tí kìíní bá rí pé bóyá wọ́n ń ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀dá wípé gbogbo àwọn pọ́blẹ́mù tá a pè ní nǹkan yìí ó ṣẹlẹ̀, ìyẹn pé kò sí sẹ́hẹ̀rù àyà Kùránì gbé wá, àwọn ahadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ṣẹlẹ̀ lójú ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ṣẹlẹ̀. Suratu Baqara àyà ń bẹ tó gbé wá.
واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر.
Ọlọ́run fi rìnlẹ̀ fún wa, àmọ́ Ọlọ́run padà wí nípa rẹ̀ pé àmọ́ àwọn bidarrina bihi min ahadin
إلا بإذن الله.
Gbogbo dán tán bá wò sí àbí tán bá ṣe kò lè rán ọmọ èèyàn àfi pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run.
Allahu akbar.
Èyí tọ́lọ̀ bá rí kára pé ìṣẹ̀sọ́mọ yóò ṣẹlẹ̀, agbára ọgbọ́n mo léèyàn kò rán yóò ṣẹlẹ̀. Àmọ́ ìtọ́lọ́run bá kọ kò sí ń pàtí ìṣẹ̀lẹ̀ sẹ́yìn kí ó gba ayé kó jọ pẹ̀lú àdìsí Abdullahi ibn Abbas tó wà nínú àràbà yìí nínú àwọn tí ó bá máa ká ní. Ló fi jẹ́ pé bẹ́ẹ̀ àwọn àdìsí Ànábì Muhammad sallallahu alaihi wasallam ṣẹlẹ̀ fún wa wípé ó lè ṣẹlẹ̀. Tó bá wá ṣẹlẹ̀, Kí là wá ṣe tó bá ṣẹlẹ̀?
kí wàá là á ṣe?
Tó bá ṣẹlẹ̀ là ń sọ fún wa pé ẹ má wá di agbọ́nà àárọ̀, ẹ má di alórí òkè kankan, ẹ má di alórí ìsàlẹ̀ kankan.
Ká má fi ṣòro kún ṣòro.
Ká má fi ṣòro kún ṣòro. Ẹ̀ẹ́dẹ́ adótọ́ ọlọ́ọ̀bà subhanahu wa ta'ala. Torí pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó ṣẹlẹ̀ ojú ayé Ànábì Muhammad, yàrá ìṣàǹfààní pé fàdáà fàdáà, Ànábì náà ń bẹ lọ́n bẹ lọ́n ni.
Ó takútọ̀ lọ́hùn.
Ń bẹ lọ́n ni. Ọ̀dọ́ lọ́ba lápá sí. Òun ló mà ti débẹ̀, òun ló sì lè mà ti
mú kúrò. Allahu akbar kabira.
Òun ló mà ti débẹ̀, òun sì lè mà ti mú kúrò. Àwọn nǹkan aláàlí tá a bá ti mọ̀, ṣe rí ọ̀rọ̀ nípa ìwòsàn ní. Àwọn àfẹ́sì mọ́ sọ wọn pé wọ́n mọ lórí tẹ́jíríbà, kí là ń pè bẹ́ẹ̀? Wọ́n mọ lórí pé ṣe é dán wò, àmọ́ bí ṣárítín ma lam yakun fihi haram. Kó mọ̀ ti sí nǹkan haram bẹ́ẹ̀ ni. Wọ́n mọ lórí kíni tẹ́jíríbà pé bẹ́ẹ̀ sì gbìdán wò, àmọ́ kó mọ̀ sí nǹkan haram bẹ́ẹ̀. Tẹ́lẹ̀ mi ó béèrè pé àwọn nǹkan tẹ́ ń dakọ̀ yìí ṣé ànábì náà lò yẹn ni? A sọ fún pé ànábì ti tú wálẹ̀ o. Àmọ́ kí ló tú wálẹ̀ lẹ̀? Àdìsí ti mẹ́rin sọ́nà Àbí Dáúdà pé tàdáwáwó ya ibadallah, àmọ́ o wala tàdáwáwó bil haram. Ẹ lo oògùn, àmọ́ ẹ má lo oògùn tó bá jẹ́ nǹkan haram. Ẹ má lo nǹkan tó bá jẹ́ nǹkan haram. Lágbègbè yìí ní òde ká lè kẹnu díẹ̀ nípa wípé a lè yà síbi àwọn nǹkan ẹranko gan tabakọ àdébẹ̀ lágbára Ọlọ́run àtàwọn nǹkan tá ìlú nílẹ̀ Yorùbá. Nǹkan ilẹ̀ Yorùbá pọ̀ tó jẹ́ nǹkan halal. Tẹ́ ẹ bá súnmọ́ àwọn tó jẹ́ pé bíi pé tí wọ́n yìí lo nǹkan míì tí wọ́n ti yàní bí pé bí ẹ̀ bàbá bí ọ̀pọ̀lọpọ̀ àbájọ tó bá dèbè ọ̀rọ̀ pé bóyá bí àṣàṣì wọ́n fẹ́ bàjẹ́, ó ṣòro kẹ́ tó bá nǹkan haram lọ́wọ́ wa. Torí gbà lẹ́mọ̀ gbọ́ pé ewé àjọbàlẹ̀, ewé túdè, ewé oríjìn, igi èpo ọ̀bọ̀, igi ńlá, kìnní kan oríṣiríṣi, ẹ mọ̀ àwọn nǹkan tó jẹ́ nǹkan ordinary bẹ́ẹ̀ sáà sọ pé haram kì í ṣàrọ̀mù.
ẹrù àwọn ká,
Anabi Muhammad sallallahu alaihi wasallam sọ Bukhari àti Muslim yín sọ fún wa nípa kìnní kan ń pè ní ajuwa. Ajuwa yìí ni anabi lẹ́ni tó bá jẹ láàárọ̀ níjọ́ tó bá jẹ méje, àṣàsí ò ní ràn níjọ́ bẹ́ẹ̀, ìwọ ò sì ní ràn ní ajuwa yìí. Àmọ́ ajuwa yìí àyìn lọ́dọ̀ wa ń bì, ilẹ̀ lábá ló wà, ti Saudi náà sì ló dájú mẹ́. Anabi Muhammad sallallahu alaihi wasallam ló ṣàlàyé fún wa nípa wípé ajuwa yìí téèyàn bá jẹ, àṣàsí ò ní ràn níjọ́ bẹ́ẹ̀, ìwọ ò sì ní ràn, kò ní ràn. Ọlọ́run máa ń lò sáàbì gidi gan. Ló fi wá jẹ́ wípé èyí tánàbí tó dákọ̀ fún wa sallallahu alaihi wasallam, tánàbí ọ̀gá kalẹ̀ dákọ̀ fún wa pé ajuwa téèyàn bá jẹ méje rẹ̀ o, àṣàsí ò ní ràn níjọ́ ni o, bẹ́ẹ̀ ìwọ ò ní ràn níjọ́. Bẹ́ẹ̀ nínú àwọn nǹkan tẹ́ pé ànábì Muhammad sallallahu alaihi wasallam tó tún dákọ̀ fún wa táwọn arípò tún wúlò fún nǹkan yìí, bẹ́ẹ̀ ni táwọn pè ní pistol Hind. Ó wúlò gidi gan, ó ìsànfàní gidi gan fún tó bá ní ṣe pẹ̀lú àwọn nǹkan bíi sẹ́hìrò, àwọn àṣàsí.
Jazakumullahu khaira. Ìgbàláyò ní sí fún wa púpọ̀ láti lè gbà pé ní alẹ́ yìí nítorí àsìkò tí kò wà ní pápámára, àmọ́ bóyá ìpè kan àbí méjì á gbà wọlé láti ilé. Zero line tí a lè pè sí náà ní 08141326576, lẹ́ẹ̀kan sí 08141326576 tàbí 07052292260. Àwa tí a fẹ́ bá ètò yìí lọ nílé, ibi tí a ti lè máa wò lórí Facebook òun náà ni tá a bá lọ sí Markaz Dari Salafia Ọ̀fà, pẹ̀lú ìyọ̀ǹda Allah, a máa bá gba àwọn ètò tòní àtàwọn ètò àti ń ṣe é bọ̀ Àti èyí tí Allah subhanahu wa ta'ala bá kádàrá pé a tún máa ṣe. Naam. Bákan náà, salamu alaikum. Naam. Àmín. Naam. Wọ́n ní
Ọtí.
Oh, ìyá wọ́n ṣe o. Oh, ó rèbété nẹ́tíwọ̀kì yóò dáa. Tọ́ ara ẹ̀ náà nu lọ bá wọn àfa, wọn ní ká lọ fi Chelsea kó máa fi lo oògùn. Inna lillahi wa inna ilayhi. Ó sì wá yanilé, ó sì lé mọ́, ó yanilẹ́nu nígbà tó wẹ́ pé àfa náà làbá tún jọ lọ́rọ́ tí àmọ́ para. Wọn ni èyí tó èyí táwọn mú èyí táwọn mọ́fà wọn wí, báwọn bá ti fọwọ́ kan ó ti domi, wọ́n sì ń mutí.
Àwọn àfáwọn ganan sọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́lọ́ tí ń sìn.
Subhanallah. Wa alaikum salam, à ń gbọ́ yín o. O. Allahu akbar. Wa alaikum salam, jazakumullahu khaira. Gbogbo ohun tí èèyàn bá ṣe níwòsàn náà tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ bá ń bá wa lọ, kò séyìí tó lè ṣiṣẹ́ ń bẹ̀ illa bi iznillah. So anabi Muhammad sallallahu alayhi wa sallam ti sọ pé gbogbo ohun tá a bá fẹ́ lò níwòsàn kò lè ṣiṣẹ́ àfi pẹ̀lú yọ̀ǹda Allah subhanahu wa ta'ala. So kò lè dá ṣiṣẹ́ fúnra rẹ̀ nínú ìjáradì ara rẹ̀. Kí Allah subhanahu wa ta'ala kó dákun kó ṣe àlékún àgbọ́yé fún wa. Nọ́mbà ẹlẹ́kejì tí a pè zero. Salamu alaikum. Wa alaikum salam. Ìbéèrè yín ní kíákíá. Ẹ ti wọlé, à ń gbọ́ yín o. Náà ẹ jìnnà síbi tí rédíò yín bá wà nígbà tẹ́ ẹ bá ń pè, àbí kí ẹ pa ká lè máa fi gbọ́ yín yé dáadáa, nítorí pé a gbọ́dọ̀ sọ àsìkò tí àwọn èèyàn sanwó fún ká ṣe lófò. So àbí Allah subhanahu wa ta'ala kó dákun kí ó san àwọn tí wọ́n jẹ́ agbátẹrù ẹni tọ́rọ́kọ́bọ̀, ẹni 500, 100 naira, 1,000, bí wọ́n ṣe dá àjọ ọ̀nà tẹ́ ẹ̀ fi ń gbọ́ wa nílé. Àbí Allah subhanahu wa ta'ala kó san olúkálukú ní ẹ̀san olóore, kó sì gbà ní ìbádà fún wa. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ idán lọ, à ń sọ̀rọ̀ idán lọ tọ̀, a ní pé a jẹ́ pé àgbọ́yé tí ń jẹ́ idán ó fẹ̀, ó gbòòrò ju ń ta mọ́ lọ nínú àwọn àwùjọ wa yìí. Ǹjẹ́ ó dáńgbà ní ṣé tí èèyàn bá ní ó pa ọṣẹ kan pọ̀, ó wá fi ń wẹ̀ ní ìrètí pé tóun bá lu ọṣẹ yìí yóò jẹ́ kí àrísìkí ó wá, àbí yóò jẹ́ kọjá òun ta, àbí wọ́n mú òkà kan wọ́n lè máa fi sọ́wọ́, tẹ́ bá ti fi sọ́wọ́, aburú gbowó tẹ́ bá ti fi gbámú, aburú ò ní kan owó yẹn débi pé yóò ṣàfẹ́ẹ̀rí tí wọn ò ní rí mọ́. Ṣé léyìí náà sí kò kó sínú dán sáà sótún yàtọ̀ sí kò sínú tá à ń sọ yìí?
Gbogbo èyí tẹ́ ẹ dákọ náà ni ó wà nù rẹ̀ dáadáa. Torí pé ká ṣe ọṣẹ wípé kí n lè fi tà, àbí kí n lè fi pawó ju ẹgbẹ́ lọ, àbí kí n fi lè yọ ju ẹgbẹ́ lọ, ọ̀nà tí ò bọ́ sí ni. Èyí tẹ́ pàpàrà dé lágbára Ọlọ́run ni wípé ká fi ba àṣà sí jẹ́ tí ń dáyàn láàmú tọ́lọ́run bá ká. Àmọ́ pé ká fi sọ pé kí n fi lè máa tà á máa bẹ̀ lọ́nà Ọlọ́run ló máa ṣe. Àmọ́ ìgbà yẹn lájà ìsàn ìyẹn là á ju ìyẹn là á tọ́jú. Àmọ́ ká tún wá lẹ́yìn sáyẹ́sẹ̀ tó wá ń kí òkà bọ́wọ́ torí pé kí ni Ànábì Muhammad sallallahu alaihi wasallam ọ̀nì Ànábì ti dé pé ẹni tó bá lè sọ nǹkan mára, tó bá sọ nǹkan mára, ó kìlà ilayhi, Ọlọ́run dàda rẹ̀.
Tó bá mú kinní kan tó bá ìkúra pé ní ó máa sọ àbí ní ó máa fi àbí ní ó máa mú
tó mọ́ra pé ó kìlà ilayhi, ẹni bá sọ nǹkan kan mára, Ọlọ́run dàda rẹ̀ ni. Ó jẹ́ ń dè lọ́sọ mára ni, ó jẹ́ bàǹtẹ́ ni, ó jẹ́ òka ni, ó jẹ́ nǹkan kan ni, má dábàá rẹ̀. Torí pé àwọn tó ń so náà, ìbá rí wọn náà, wọ́n ń kú náà, wọ́n ń yìnbọn ìbọn ràn wọ́n nígbà tásìkò bá ti tó. Èyí tọrọ pé kò ràn, àsìkò tó ni.
Básìkò bá tó Ọba tó dá irú bẹ̀rù ẹ̀.
yóò ràn. Ẹ wò kan Níjọ́ tí wọ́n pe ẹni yìí tán bí léèrè ọ̀rọ̀, ṣé lórí kíní kọ́ ni bí ẹni tán pè ní Sunday Igboho àbí nǹkan kan, ó wá nígbà táwọn jagun lè fẹ́ yẹn, wọ́n yìnbọn, wọ́n yìnbọn, wọ́n yìnbọn, wọ́n yìnbọn. Ó wá ní àṣewèrè lẹ́ńtọ́, wọ́n yìnbọn, ìbọn ọ̀ràn, wọ́n yìnbọn ìràn, ìbọn ọ̀ràn, ìbọn ọ̀ràn. Wọ́n ní kó wá dọ́dọ̀ àwọn arí pé àṣewèrè ni gbàjẹ́ pọ́lọ̀ kára pé yóò kú.
Pé kò ní kú.
Àwọn sì gbogbo àwọn tí ó sọ nǹkan sọ nǹkan ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe sọ̀ràn ni.
Allahu Akbar.
Nígbà tí Ọlọ́run lásìkò rẹ̀ sì tó.
Alhamdulilayi, jazakumullahu khaira. Ní àdínnímá bí tí àrìmá ní alẹ́ tòní, àwọn ustaz wa Sheikh Bashir bin Abdulgani Abu Fatima Ofearan, hafizahullahu wa ra'a, àbí Allah subhanahu wa ta'ala kọ́ra kó bá mójútó yẹn àti gbogbo àlùmọ̀ pátá lápapọ̀. Jazakumullahu khairan. Pẹ̀lú ìyọ̀ǹda Allah subhanahu wa ta'ala tó máa pàdé ní ìjọ mẹ́jọ. Èmi yín, ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín náà ni Abdulsalam Rafiu Káyọ̀dé, the Samtech, àti gbogbo àwọn ọmọ ìyá tá a wà nílé agodo. À ń kíra wa pé asalaamu alaykum wa rahmatulah.